Adarí ẹgbẹ́ òṣèlú alátakò tuntun tí òkìkí ẹ̀mí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ADC, wọ́n mà ti fẹ̀sùn kan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní àwọn ìgbésẹ̀ tó ń gbé ní kọ̀kọ̀ wọn láṣìírí ẹ̀ ó ti tú sáwọn lọ́wọ́ o, àti wípé àwọn ò ní gbà, àwọn ò sì ní lajú àwọn sílẹ̀ láti tó da ẹgbẹ́ òṣèlú ADC rú mọ́ àwọn lórí, nítorí pé àwọn ti rí i pé ẹ̀rù ń bà á. Gbogbo ìgbìyànjú ẹ̀ àti ọgbọ́n òṣèlú tó sì fẹ́ lò ní làṣírí ti tú sáwọn lọ́wọ́ táwọn ti mọ̀ báyìí. Ẹ rántí wípé láti ọdún tó kọjá làwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò iná ti ń sọ ṣèpàdé kiri láti kóra wọn jọ pọ̀ sí abẹ́ ẹgbẹ́ òṣèlú kan tí wọ́n yóò fi dojúkọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò. Bó sì ṣe di ogúnjọ́ oṣù kẹta ọdún tá a wà yìí, the 20th of March 2025, ìlà àwọn adarí alátakò náà bíi igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Alhaji Atiku Abubakar, olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, Ọ̀gbẹ́ni Peter Obi, gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasir El-Rufai, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers, Rotimi Amaechi, àti àwọn olóṣèlú alátakò bẹ́ẹ̀ ẹni wọ́n kóra wọn jọ pọ̀, tó sì kéde pé àwọn ti kóra wọn jọ sójú kan ìtàn pè ní coalition, tí wọ́n sì ní àwọn yóò kó díje du ipò ààrẹ pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìyẹn pé ojú kan ṣoṣo làwọn yóò wà táwọn yóò fa olùdíje kan táwọn yóò ṣàtìlẹ́yìn fún sílẹ̀ láti dojúkọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, dípò káwọn pín ìbò àwọn yẹlẹyẹlẹ bíi tọdún 2023. Ṣá o, lọ́sẹ̀ tó kọjá ìní àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò náà ìní wọ́n mú ìlérí wọn ṣẹ, tó sì jẹ́ pé ẹgbẹ́ òṣèlú ADC ní gbogbo wọn kóra wọn jọ lọ. Látìgbà náà sì ní ariwo àti òkìkí ẹgbẹ́ òṣèlú ADC ló ti ń tàn, tí òkìkí wọn tó sì ń rinlẹ̀ káàkiri Nàìjíríà, kódà táwọn èèyàn olóṣèlú tán lórúkọ tó ti ń darapọ̀ mọ́ wọn báyìí. Ṣá o, nínú àtẹ̀jáde tí agbẹnusọ ìyan alukoro ẹgbẹ́ ADC tuntun, Ọ̀gbẹ́ni Bọ́lájí Abdullahi, tó fi síta ètò tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, ló ti ní níṣe ni Tinubu ti fẹ́ yẹ̀gbẹ́ sára báyìí lórí ẹgbẹ́ táwọn ṣe kóra àwọn jọ lọ sínú ẹ̀ báyìí o. Òní ní báyìí Tinubu ó ti àwọn òṣìṣẹ́, ìyẹn àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ àti òṣìṣẹ́ iléeṣẹ́ ààrẹ kan, wọ́n ti lọ ń rí àwọn tí wọ́n jẹ́ alága ẹgbẹ́ òṣèlú ADC ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Wọ́n ti lọ ń rí wọn, bá wọn ṣèpàdé lọ́gànjọ́ òru, wọ́n sì ti ń gbé owó tabua fún wọn láti da ẹgbẹ́ náà rú, ìyẹn láti máa sọ pé àwọn wá láti wá gba ẹgbẹ́ náà lọ́wọ́ àwọn ni, kí wọ́n sì da ọ̀rọ̀ rú débi pé wọn yóò máa gbéra wọn lọ sílé ẹjọ́, èyí tí yóò tún jẹ́ kí ẹgbẹ́ òṣèlú ADC náà fọ́ gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú alátakò tó kù, pàápàá PDP àti Labour Party, bó ṣe fọ́. Bọ́lájí Abdullahi wá jẹ́ kó di mọ̀ pé gbogbo ohun tí Tinubu àtàwọn ọmọlẹ́yìn ẹ̀rọ pàwọn ń ṣe níkọ̀rọ̀ tó jọ́gbọ́n òṣèlú làṣírí ẹ̀ ti tú táwọn kéde báyìí. Wọ́n wá ní kó lọ ṣọ́ra, nítorí pé bó bá ń ṣe bẹ́ẹ̀, kò fẹ́ kégbé òṣèlú alátakò dìde ni. Wọ́n ní ká ní bí ààrẹ àtẹ́lẹ̀ Ọ̀mọ̀wé Goodluck Jonathan ṣe ṣe lélẹ́yìí lásìkò táwọn APC kóra wọn jọ láti gbàjọba lọ́wọ́ ẹ̀ lọ́dún 2015. Ó ní báwo ni ó ṣe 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 fún wọn láti gba ipò, àti pé báwo ni ó ṣe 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 kí Tinubu fún rẹ̀